Ìtìjú, ohun ìtìjú, ohun ìtìjú ni ó burú jáì. Ohun ìtìjú, ohun ìtìjú, ohun ìtìjú ni ó burú jáì. Kí ni ká ti ṣe yìí sí? Kí ni ká ti gbọ́? Kí ni ká ti ṣe yìí sí o? Ó burú jáì. Panṣá ò fura ó jáná.
Wow. In fact, inú mi dùn gan ni. And ilé rẹ̀ ló ti jáde.
Thank you very much.
Hmm? You're welcome into my family. Mo fẹ́ kó feel at home. Hmm? And òun náà dé ṣọmọ burúkú, ọmọ dáadáa. The only issue tí mo ní pé daddy ẹ̀ ní àwọn àlejò kan, wọ́n wà nínú bigger living room. So I don't know if your dad has finished. Ṣé wàá lọ wò wọ́n so that you can meet him?
He said when we're done with you, that I should bring him to him.
Oh, really?
Yeah.
Ah, oh, ẹ má dúró gbà yẹn.
Wọ́n láwọn àlejò.
No, ah, nǹkan tí daddy bá ti sọ ní o. If daddy told you that, then ẹ lọ rí wọn. But kí ni kí n wá prepare fún ẹ kó tó dé?
Ah, mi ò lè jẹ́ nìkan títí bá rí daddy ẹ̀ mọ̀ kọ́ tí mo lọ yẹn.
I understand, but this irú drink wo ló máa fẹ́ irú?
Ẹ jẹ́ kọ́kọ́ rí, ẹ má bínú wa, ẹ jẹ́ kọ́kọ́ rí daddy náà.
Okay. Tó bá sọ bẹ́ẹ̀. No problem.
We're coming, mommy.
All right.
This way.
Okay.
Ìtìjú, ohun ìtìjú, ohun ìtìjú ni ó burú jáì. Ohun ìtìjú, ohun ìtìjú, ohun ìtìjú ni ó burú jáì.
Daddy funny gan.
Ah, kí ló wí?
In short, pẹ́ẹ́lí pọ́tì mọ̀ mi rí tẹ́lẹ̀ ni.
Oh.
Wọ́n bá mi ṣeré gan. Àwọn àlejò wà lọ́dọ̀ wọn bọ̀ tí wọ́n ti ẹ̀ kí ẹ̀. Ọkọ̀ sọ̀rọ̀ lọ.
Bọ́kọ mi ṣe rí nìyẹn, he's a very nice person.
Very, very.
So, nísìnyí tó ti rí daddy, I will officially welcome you into this family on behalf of my husband àtàwọn àbúrò ẹ̀.
Thank you very much. Daddy nice, mo really love her. My phone is ringing.
Okay. But
Ah. The other phone. Mo ti gbàgbé sọ̀rọ̀ daddy nìyẹn.
Of course not.
Ah, what's my disturb?
Kò lè connect now. Ibi ẹ̀kọ́ lọ.
Jẹ́ kọ́. Màá sì bá náà. Mo ti gbọ́dọ̀ daddy mi gbàgbé sí.
Of course not. Oh, mú. Oh, mú lẹ́ẹ̀kan ní. Oh.
Android zero.
Which of course the iPhone?
Yeah. Mo ti yọ báyìí, mo ti pa
I think that's the direction. Náà kò ti jẹ́ kó jábọ́ sí ara ẹ̀ padà.
Ẹ̀yin náà mo kò bá ẹ tán.
Babe. Oh, yes, mommy, don't mind him.
Sorry, sorry.
Just a little. Ó dà kó tí kò let me.
Ẹ bá mi pè é again. Oh, kí ni ọ̀gá Philemon máa pè mí bẹ́ẹ̀ ló fẹ́ gbé bẹ́ẹ̀ ni. Ó ṣe é ní yeah. Ah, no, ibi ló ti rí ilé tí a rẹ̀ ah, mo jókòó sílẹ̀ nǹkan pàtó mo bá dé.
Yeah. Yeah, really. So that house is expensive.
Ah, mo ti jẹ́ jù. Ó ṣe rí nǹkan. Ní fún ọmọ mi lòdì. Ìyẹn ní kí tó kọ́ lànà yìí.
No, of course not. That's not mom's ringtone. That's not mom's ringtone.
Ó sì rí jù. Kọ́ọ̀tẹ̀ kọ́ọ̀tẹ̀. Okay. Dial again. Mo bọ̀ abẹ́tẹ́mu yẹn lọ́wọ́ yẹn wọ́n bìnrin gbà tí mo ṣe nípa náà ìwé tó wọlé yẹn máa ń dial again. Mo mẹ́ jókòó náà mẹ́ jókòó ẹ̀sùn mọ́.
Mommy, what is wrong?
Ó ṣe ring, ó ṣe ring. Ah, ó ring o, mọ́mí ṣe aṣọ yìí ti bò.
Babe, your phone ò ń jẹ abẹ́rẹ́ tán wá kiri náà. What?
Ó ring tí mọ́mí jókòó sí mọ́mí jókòó báyìí. Ẹ jókòó báyìí.
Of course not.
Ẹ inú tí àyè ló wà. Mọ́mí jókòó báyìí. Mọ́mí mọ́mí.
Àbí kí ni ká ti gbọ́? Odindi ìyáálé.
Ó ní ra mọ́mí Bluetooth Àti mọ́mì kò mí lọ dún lára aṣọ wa yìí.
Tó ń fẹ́wọ́, tó ń ṣe àfọwọ́rá.
I to connect my Bluetooth our mọ́mì fóònù mi ń dún lára yín yẹn.
Ṣé táwọn èèpo ní tàbí ta ìrówó ra yọ̀?
Kí ni ẹ̀ fóònù mi àbí?
Kí ni ká ti gbọ́?
Is that my phone?
Èyí tí ní lójú o, tí ní lójú.
I don't connect my mommy.
Ó ti ní lójú o, ó ti ní lójú.
Kí ni?
Èyí tí ní lójú o, tí ní lójú.
My phone. Mommy.
Bàbá ń sọkún ó yẹ ká mọ́ ríran.
My phone is with you. Mommy.
Irú kí lèyí?
My phone?
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
What's that? Is that my phone? Mommy.
Àfi kọ́lọ́run ọba kó bá wa tàn mọ́lẹ̀
Mommy, my phone is ringing with you now.
But mommy, why would you do that?
sóòkùn tó ṣú.
Ẹ ṣe máa mú phone boyfriend mi. The funniest thing is phone tó wà lọ́wọ́ ẹ̀ gan, phone, èló ni phone tó wà lọ́wọ́ ẹ̀? Ẹ̀kọ́ disgrace èèyàn lọ embarrass èèyàn ni mi ò tí understand. Let's assume you don't want me to date the guy or bí àbọ̀bọ̀ yẹn ti ṣẹ̀yìn tẹ́lẹ̀. You would have called me or just find something else to do. You know how to take his phone. Ẹ jọ fóònù gan ló tiẹ̀ wá ń lò. Your phone is even like is more expensive than his own. You want to change your phone? Tell me you want to change your phone or you talk to daddy. I don't understand why you just keep disgracing somebody up and down. I don't even understand. Don't leave me alone.
Calm down now, mommy ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ now.
Don't calm me down.
Calm down.
Mo mọ̀ pé mọ́mì ni mo bá sọ. Ṣé put yourself in my shoe. You're telling me to calm down. Mọ́mì mo bá sọ. Mi ò mọ̀ pé mọ́mì mo bá sọ.
But mommy, why? Why? Mommy, ẹ kàn ń dójú tì wá lọ́tùn lósì.
I mean, that's all right. That's all right. Mama Ayọ̀mídé, gbogbo ọ̀rọ̀ tọmọdé yìí sọ ìṣe òótọ́ ni.
You see, daddy, she cannot talk. It's the truth now. Just keep disgracing somebody up and down. Lórí phone tó tíyàn lè rà fún yín. You yourself can even buy times 10 of the phone. Èyàn tí mo ti rò pókè ó máa propose ohun ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn tó máa fẹ́ mi sílé, ẹ lọ ń wo àdọ̀tí síbẹ̀. How do you want me to relate with his friends, with his family and all of that? Máa ní pé ìyá ìyàwó òun jí fóònù. Tẹ̀jẹ̀ fóònù tó gbádùn tó wà òkè. Just keep disgracing somebody up and down. Don't even understand. Why you just decide to take someone to take phone?
Can you please excuse us?
Orújú, orújú, kò yẹ nìkan.
Àbíkẹ́, mi ò mọ bí n bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àbí kìí ṣe Àbíkẹ́ tèmi kan ṣoṣo náà ni? Tó jẹ́ pé kó tó di pé èmi pẹ̀lú ẹ, a decide pé ká fẹ́ra wa sílé. Odindi ọdún 12 la fi bára wa rìn. Mo ò rí any stain lára ẹ rí. Àkọ́bí ẹ 34 years old. Nínú ilé mi, ro papọ̀ mọ́ èjì tí mo dá, iye àti mo dárúkọ yẹn. Ó ṣe wá jẹ́ pé lọ́sàn-án gan, ní ọ̀sán gan yìí ló wá bẹ̀rẹ̀ wàkíwà. Excuse me, ó bá yẹn kankan jà? Àbí bí àwọn tí ń ṣe ń dìlẹ̀ mi ìgbópọ́n jáde lẹ́yìn rí o. Kò síbi tí mi ò close mọ́ nílé bàbá àti ilé ìyá ẹ o. Nítorí pé wọn ò mú mi bí àná, wọn mú mi bí ọmọ ni. Ó dẹ̀ mọ̀ tó bá sọ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, mo nífẹ̀ẹ́. Tó bá bá mi fà wàhálà nílé àbí tó bá nìkan jà, ìyẹn sì ṣe fọwọ́ rà náà. Ó jí nǹkan. Mo I believe pé kì í ṣojú lásán o. Ó wá rí nǹkan jí yẹn jí. Ó jẹ́ boyfriend ọmọ ẹ, ọmọ tó bí. Ó gbọ́n kan tọmọ yẹn sọ lẹ́ẹ̀kan. Ó ní kájẹ sọ pé ó fẹ́ kó òun fẹ́. Tó bá pè wọ́n sí kọ̀rọ̀ pé ọmọkùnrin tó máa mi ò láìkẹ́, òun á jùlẹ̀ pẹ̀lú rọrùn, kì í ṣe pé kó wá ṣe nǹkan tó máa dójú tì òun. Tẹ́ni ẹ lè fi wá tó máa fi hatred já wọn sílẹ̀ lójú pé ọmọ àmà tó ń jalè. Mi bó lè ń dìlé yín. I'm very close to your mom. Àti ìdílé ìyá àti ìdílé bàbá, kò síbi tí mi ò close mọ́. Nítorí pé wọn ò ṣe mí bí àná, wọ́n mú mi bí ọmọ.
Mo ṣẹ̀ ẹ́? No. Just excuse me. Ìwà kan wà tí mo hù tó kàn mọ́ pé nǹkan tí mo fẹ́ fi gbẹ̀san nìyí. Àwọn ọmọ ẹ̀ ò dẹ̀ ṣẹ̀ ẹ́.
Ó rújú o, ó rújú. Àlọ́rọ̀ yìí rújú, ó rújú. Mo ló rújú o, kò yẹ nìkankan. Ọ̀rọ̀ ayé mi ó ń pa mí lẹ́kún. Ìwà yìí mi ò fẹ́ o. Bàbá dákun gbà mí o. Ibi tí n bá ti kọsẹ̀ tí n ò mọ̀ rárá tó ń fa ìbànújẹ́ sáyé mi. Èdùmàrè dákun forí jì mí o, oh yeah. Má jẹ́ kí n sọkún mọ́. Tòró ohun tó ń pa mí lẹ́kún ni ó ń tì mí lójú níbikíbi. Má ṣe mí lóhun ìbànújẹ́. Má fi mí pa ẹbí mi lẹ́kún bàbá. Ó dùn mí lọ́kàn o, kò sẹ́ni tọrọ mi yé.
Ayọ̀mídé, the last time I checked, mo believe pé relationship mi ti tán. So coming here láti máa bẹ̀bẹ̀ kò lè work. Ok, bóyá kò yẹ jẹ́ ìsọ kankan fún ẹ. Yorùbá sọ pé ìyàwó burúkú ó ṣe fẹ́, àna burúkú ni ò dáa rárá. Jọ kí ló máa jẹ́ tèmi pé mo níyàwó dà, àwọn àna ìwà dà. Mi ò lè cope, I'm sorry.
Baby, ó ṣàtìbẹ̀ ń pé kó má bínú. Láàárín èmi àti ẹ, ó yẹ kó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn mixed up ni. Mom tí ò kò lè tẹ̀ láti mú fóònù ẹ̀ bí ó pọ̀ jọ fóònù wọn or something. Má bínú jọ torí Ọlọ́run.
Nǹkan tó sọ ò yé mi. Kí má bínú pé kí ni? Pé bí mọ́mísì ẹ̀ ṣe jí fóònù mi yẹn ni kí má bínú lé lórí àbí kí ni? Now, ṣé tí o bá ń bọ̀ lọ́dọ̀ mi sìn àbí mọ́mísì ń tẹ̀lé ẹ̀ bọ̀, ṣé kí n lọ ra já sẹ́nu ọ̀nà ni? Ọ̀kẹ́ máa lọ sílé yín, ṣé kí n lọ máa wọ ẹ̀wọ̀ orin ni?
Yemi, please. You're talking about my mom, please. Mo ti bẹ̀, what else do you want?
Màá sọ̀kan tí mo fẹ́. Ṣé mo ìtọ́ tó máa kọ́ sí mi láti gba àwọn àmọ̀tẹ́kùn kó máa ṣọ́ mi torí mò ń bọ̀ nílé yín? Nǹkan tí mo fẹ́ ni kó kúrò nílé mi, mi ò ṣe mọ́.
Okay, kátìgbà kò ṣe ń bínú, but I want to understand you better. Do you want me to go for now because you're upset or oh, ṣe mọ́?
For life. Ó Ayọ̀mídé, mi ò ṣe mọ́ gbòó, ṣé kí n fi capital letter kan ni? Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Ah, please go. Tó bá lọ́wọ́ ìta mọ́.
Is it up to that?
Ó lọ fi mi lẹ̀, ẹ́ sorry, fóònù mi. Sorry, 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 sorry.
Ṣé ó le tó?
Remote yìí lẹ́tì.
Yẹmi, ṣé ó le tó báyìí ni?
Sorry, I need to go inside.
Yẹmi, you sure, you sure?
Tó bá jẹ́ wọ́n ńkọ́, boyfriend ta ló lè gbàrú ẹ̀? A ti gbọ́ pánà ẹni jalè. Ah, ọmọ eléègbẹnu tán o.
But babes, èmi kọ́ náà, èmi kọ́ mo mú fóònù ẹ̀.
Ó pọ́n ni ẹ, ìwọ kọ́ ló jí fóònù náà. Àmọ́ etí wo ló ń bá ní gbọ́ pé àna ẹni ń jalè? Kò ṣe gbọ́ sétí náà.
It wasn't intentional. But mi tẹ́ mo nǹkan tí mo fẹ́ sọ, I'm tired. But why would my mom do that? Why would she do that to me?
Ṣórí má tẹ̀ jẹ́ ká máa sọ̀rọ̀ jù, ṣòro ọ̀rọ̀ mọ́mì yẹn, àmọ́ ni kò máa rẹrun. Ó ní láti bẹ boyfriend ẹ dáadáa. Torí tó bá jẹ́ mi gan mi ní gbà àti gbọ́ pé àlẹ́ àna ẹni ọmọ ó gbẹnu tó ó pọ̀. Ó pọ̀ o.
I've been doing that. But at least, but why would my mom do that? Tí mo ti mọ̀ pé Yẹmí ni mo máa spend life mi pẹ̀lú.
We should do that. Hello, the phone. Think Yemi should even understand that it wasn't intentional. Like, going crazy.
Calm down, calm down, jọ̀ọ́ nítorí Ọlọ́run, please.
Oh.
Má sunkún. Don't cry, please. Sórí a máa ń láti bẹ̀ wọ́n dáadáa ni. Tó nǹkan tí mọ́mì náà ṣe ò dáa. Ah, kò dáa. Ah, ó pọ̀, ó pọ̀, kò dáa. Kò ṣeé sọ lẹ́nu. Bẹ́ẹ̀ tá máa try láti bẹ̀ wọ́n ní wọ́n àti wọ́n náà lè ṣe máa fẹ́ra yín náà. Ìyẹn òun ṣe big deal. Mọ́mì la kò máa wá nǹkan tá a máa ṣe sí i. Ẹ́ because ọmọ ah pọ̀ àná ẹni kó máa jalè, ah jalè.
Ohun ìtìjú, ohun ìtìjú, ohun ìtìjú ni ó burú jáì.
Babe, it's okay. Jẹ́ ká gbàgbé lórí ọ̀rọ̀ yẹn, má jẹ́ ká rò ó. Kọ́ sí pé bí nǹkan ṣe ń rò ó, nǹkan sì báyìí.
Ohun ìtìjú, ohun ìtìjú.
Kò tọ́pẹ́.
Ẹ wò, in fact, I really appreciate gbogbo nǹkan tẹ́ ṣe. Tó bá jẹ́ lómi náà ṣì máa bínú bẹ̀tẹ̀ yẹn ọwọ́ kan tá a ṣe bá yín sọ báyìí rẹ̀ ti gbọ́. Thank you very much. God bless you.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò sọ̀rọ̀ ní nǹkan tó ń sọ yẹn. Ìyẹn ti lọ nìyẹn. Èmi òun náà yé, ó yé òun náà pé mistake ni. So ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ìyẹn làwọn ọmọ mi street máa fi sọ pé ṣe mí.
Kò tẹ̀ ní wáyé mọ́.
Bọ̀dá mi, nǹkan sùn àti ẹ̀rọ mi.
Kò ní ṣẹlẹ̀. Ẹ ká sọ.
Bọ̀dá mi, ọ̀dọ̀ sí àwọn kí ni a fẹ́ lọ lọ́sàn-án nìkan.
Chama kan náà. Ṣá ní appointment pẹ̀lú chama ni.
Kó ta wá lọ́sàn-án láago 2.
Yé, èmi ti gbàgbé ṣá. Ọ̀rọ̀ chama dẹ̀ lé, ó mọ chama mi ẹ̀ náà.
Ẹ táìmù ṣé ìsìnlẹ̀ fẹ́ lọ?
Ah, ooo. Chama tó bá dẹ̀ fẹ́ appointment bẹ́ẹ̀, ẹ̀ chama ni.
Ẹ no problem. Ẹ má lọ, kí ló máa jẹ́ kí n lè bẹ̀ sí sílẹ̀?
Eight. Ebi ò pa mí o.
Ẹ kò any which way.
O understand. Tí o bá fẹ́ jẹun, màá lọ sí eatery, màá jẹun.
Ẹ o lè bẹ́ mi náà ra oúnjẹ bọ̀, máa fún ọ̀rẹ́ mi ní kí ẹ̀ wọ́n máa drive lọ.
Màá gbé yín dání sí ibi ṣe ń lọ.
Ah, a gbé mọ́tò wá. A gbé mọ́tò wá.
Yeah, mọ́tò tẹ̀ gan láti wá gbé wá.
Ẹ máa ti block mi nìyẹn. Ṣí gate fún wọn, jẹ́ kó jáde, so ẹ máa drive tẹ̀lé mi lẹ́yìn torí pé kàlejò máa lọ. Ṣé understand? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò lè fi ilẹ̀ sílẹ̀ tí mo ṣe get àwọn kankan sílẹ̀ ni. And I wouldn't want a situation tí àwọn kan yẹn máa lọ sọnù. Ẹ understand? Kì í ṣe mi o.
Ẹ̀mí pé ẹ fẹ́ fi wá sílẹ̀ sínú ilé kí TV àti chair kó má bàa fẹsẹ̀ rìn lọ.
No, no, don't get it twisted. Mi ò sọ bẹ́ẹ̀ o.
Asa.
Ah, kí ló dé? Baby, babe, babe, ó ti ń bínú nìyẹn.
Ẹ láíláí.
Wá bàtà tí ọmọ ẹ kọ́ lánàá tí mo ṣe ra yẹn, ṣé kò ní kókó síta?
Ṣùgbọ́n ti wọlé.
Wọ́n wọlé.
Inú ilé lọ́wọ́ méje ṣojú ẹ̀.
Inú ilé, ah,
Kí ni?
kí ni táwọn nípa iṣẹ́ ìsítọ̀ ṣé wọ́n gáìdì ẹ̀?
Ojú ẹsẹ̀ ni mo fún bọ̀bọ̀ ni ó pé kẹ́ lára padlọ́ọ̀kì. Bàbá ti pa ẹ̀rọ ọ̀rọ̀ lè yọ, màá tún la wò.
Àwọn lè yọ lọ́wọ́ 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 jọ ṣàánú ajé. Yéé, mo ti fọ́kọ̀, mo ti fọ́kọ̀, mo ti fọ́.
Ẹ jẹ́ ká fúnra, ẹ jẹ́ ká fúnra o. Ẹ jẹ́ ká fúnra kó lè má bà kó alẹ́ rù lọ. Ẹ jẹ́ ká fúnra, ẹ jẹ́ ká fúnra, ẹ jẹ́ ká fúnra kó lè má bà kó alẹ́ rù lọ. Ohun ìtìjú, ohun ìtìjú, ohun ìtìjú ó burú jáì. Ọ̀rọ̀ kí ẹsẹ̀ ràgó.
Do something. Ṣùgbọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. In fact, mi ò gbọ́dọ̀ yọjú síbẹ̀ direct.
Àti kò sí joy nínú ilé yìí mọ́. Kò sí happiness nínú ilé yìí mọ́. Ètí lé mọ́ mi lọ. Bọ̀dá mi tún wà lẹ́wọ̀n, ta ló fẹ́ kọ́ next?
It's all right.
Daddy, please, do something. Daddy, please. Please, Daddy, do something. Ẹ jọ̀ọ́.
Mi ò mọ, mi ò lè sọ. Ègún ni mo fẹ́ pè ní àbí tèwọ̀. Olódùmarè máa tó dọ́rọ̀ ẹ̀ o. Nítorí tí máa sọ pé gbogbo ẹ̀ mo pa. Kò yé mi rárá.
Ọ̀rọ̀ ìtàn ni o, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o, ọ̀rọ̀ ìtàn ni. Ohun tá a bá ṣe lè ní o, ọ̀rọ̀ ìtàn ni yóò di lọ́la o. Ẹ bá jẹ́ ká ṣe rere o, torí ẹni kọ́ ò torí ọ̀la ni. Kárí di òdodo dájú, kádẹ tó máa dání lẹ́jọ́. Ẹ má fi ìdájọ́ sọ́wọ́ ara yín, nítorí àṣálẹ́ wa, nítorí àṣálẹ́ wa. Ẹ jẹ́ ká rí di òkodoro dájú, ká tó máa ṣe ìdájọ́. N ò tí gí tí ń bẹ lójú rẹ̀ yọ̀yí náà ìwọ alágbọ̀rọ̀dún.
Yes, sir. Wọ́n ti wà ń bì báyìí.
Ok, bá mi gbé fóònù fún un.
Okay, ẹ hold on, jẹ́ kí n gbé fóònù fún wọn. Sir, sir, dáàdì mi fẹ́ bá yín sọ̀rọ̀.
Yeah. Okay. Hello, sir.
Hello, officer.
Ah, ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jọ̀ọ́ má bínú.
Yeah. Ṣé rí sir, ibi tí ọ̀rọ̀ dé yìí ó ní agbára díẹ̀ o. Ìdí ẹ̀ ni pé ṣé rí àwọn boys tí wọ́n mú ọmọ yín tọ̀ mí wá tí wọ́n mú pẹ̀lú. Àwọn hardened criminal tí a ti ń wá tipẹ́ ni. Tí wọ́n jẹ́ ògbólógbòó ọ̀daràn. A dẹ̀ mú ọmọ yín pẹ̀lú wọn. So nǹkan tó lágbára lọ́pọ̀lọpọ̀ ni. Àwọn boys mi ṣe iṣẹ́ takuntakun kí wọ́n tó rí wọn mú.
Kò sí nǹkan kan tó lè bá mi ṣe rárá tọ̀ láti release ọmọdé yẹn.
Ṣé rí tí n bá ní mo lè ṣe àwọn kan sí, irọ́ ni mo pa o. Ṣé o pé ọ̀rọ̀ ìjọba là ń sọ yìí? Ìjọba ni ó ti wà lọ́wọ́ ìjọba. Ṣé rí àmọ̀ràn tèmi ò bá gbà yín sà. Bẹ́ẹ̀ni, ṣé rí àgbàlagbà ní Yorùbá dẹ̀ ní ibi tí mi ò sọ̀rọ̀ dé ó yẹ kó ti yé yín débẹ̀, kò yí bùn kọjá ibẹ̀ pàápàá. Èmi ò bá ní pé kẹ tẹ̀síwájú. Torí tẹ́lẹ̀ bá bàjẹ́ tẹ́lẹ̀ ló máa ń dì. Bí nǹkan bá ti bàjẹ́ báyìí tó ní nǹkan ló máa ń dì. Ẹ wá nǹkan ṣe sí, ẹ sún síwájú, ó yẹ kọ́rọ̀ mi ti yé yín.
Gbogbo nǹkan tó sọ pátápátá gbogbo ẹ̀ ló yé mi. In fact, ó yé mi kọjá ibi tó sọ dé. Nítorí tọ́lọ́run, má jẹ́ kí kankan ṣe ọmọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run á pa máa ṣe. Thank you very much.
Ó dà. Yes.
Sir, ṣé ẹ sọ pé ẹ̀gbọ́n mi máa lọ sẹ́wọ̀n?
Officer. Sir. Take him back to cell. Yeah. Nígbà tí ẹ̀gbọ́n yín tó rìn ní bèbè yẹn, ibo lẹ́yìn wà? Tí ara lé ẹni tó bá ń jẹ èkòló tí ò dáa, ó yẹ ká sọ fún. Tábà wá sọ fún, tó bá wá bẹ̀rẹ̀, tí inú rírun rẹ̀ bá bẹ̀rẹ̀, gbogbo ilẹ̀ ní sùn lóru.
Kò sí nǹkan kan tí ẹ lè bá wa ṣe sí.
My dear, ó lè ṣe ń gọ́ mi tí ó gbọ́n tí mo sọ náà.
Ọ̀rọ̀ ìtàn ni o, ọ̀rọ̀ ìtàn ni yóò dáa bó dọ̀la o. Mo ní o, ọ̀rọ̀ ìtàn ni iye, ọ̀rọ̀ ìtàn ni.
Daddy, ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, a máa nílò láti rí ìyá ọmọ tá à ń sọ yìí o.
Màmá
Bẹ́ẹ̀ ni.
àkínní ti yẹ pẹ̀lú nǹkan tó wà lẹ̀.
Daddy, láì rí ẹ, kò tiẹ̀ tí ì sọ̀rọ̀ rárá.
Oh my God. Pastor, ṣé màmá ọmọ tẹ́lẹ̀ pé ká tún lọ mú wá ń sìn báyìí?
Yes, sir.
Bí ìgbà tí ẹ kàn fẹ́ fún mi ní igbó dídí ṣan ni. Ṣé rí àdúrà tí máa ń gbà nílé ayé mi gbogbo gbà ní pé ègún ìdílé ìyá, ègún ìdílé bàbá kó má ṣẹ lórí mi, kó má ṣẹ lórí àwọn ọmọ tí mo bí. Wọ́n ń jalè lé mi o, wọ́n dẹ̀ ń kó ara pa, bẹ́ẹ̀ ni wọ́n sin mi. Tí ìyá wọn tó bẹ̀rẹ̀ lọ́sàn-án gan yìí, ibo ni mo fẹ́ sọ pé ó ti rí? Definitely ìdílé wọn ni. Tó tún wá fi jẹ́ ajẹ́ pé ọmọ ọkùnrin kan tí mo bí ló tún náà wọ́n gbé. Ṣé ẹni pé àdúrà lókùn tí mo máa fi ran àwọn méjì tó jóbìnrin lọ́wọ́ náà báyìí kí ní láburú lórí wọn báyìí?
Mi?
Daddy,
Yes, dear.
nǹkan kan ò ní ṣe wá lórúkọ Jésù.
Àmín.
Mo mọ ibi tí mọ́mì wà. I can bring her today if you want.
Lénìí. Ó better ká rí wọn lénìí.
Ọmọ mi tí màmá ẹ wà.
Ó better ká rí wọn lénìí. Tá bá ti rí wọn lénìí, pẹ̀lú wọn àti àtìlẹ́yìn àdúrà, ohun gbogbo ní ṣíṣe.
Màámi, mo ní kẹ́yẹ́ máa gba fùfú lọ́wọ́ wúmà ẹ̀ mọ́, ẹ ṣe máa gbà lọ́wọ́ alábìàmọ́ tó máa ń gbọ́mọ wá bíbá yẹn. Àwọn èèyàn ń complain, wọ́n ní fùfú yìí ò dáa.
Ó jiná.
Ó jìnnà. Mélòó lẹ̀ ń jẹ́ ń bẹ̀ tẹ́ fi fẹ́ mọ̀ pé ó jìnnà? Àwọn tó ń rà lọ́mọ̀ pé kò dáa, ẹ máa gbà lọ́wọ́ alábìàmọ́, ẹ má gbà lọ́wọ́ wúmà ti bí ẹ mọ́.
Mami, ẹ wò.
Mo ti ọkọ mi.
Èmi ti fẹ́ máa lọ iṣẹ́ ń tèmi nìyẹn o.
Ẹ ká rọrùn. Jẹ̀ǹdọ̀ jẹ̀ǹdọ̀ bí mo ti gbọ́ pé ọ̀sọ̀lẹ̀kùn gbà bẹ́ẹ̀ mo sáré bọ̀ pé kéjìdé gidi ń lọ yìí ni ṣé kò ní àbùkárí àmì díẹ̀ láàárọ̀ yìí báyìí. Dákun, ọ̀nà bó lọ fẹ́ gbà kó sunmi wájú díẹ̀.
Àyìndé, Àyìndé, o tún ti bẹ̀rẹ̀. Jọ, ṣé o rí pé mo gbé mọ́tò wálé ni? Ṣé o rí mọ́tò ń ta ni?
Tó mọ́ bínú ìjẹ́ ìfúra ẹ̀ mo ti gbàgbé kì í ṣe pé wọ́n náà lọ lọkọ̀ òun pé wọ́n máa ń gbé fún ọ́fíìsẹ́ ni. Àmọ́ mọ́ bínú.
Ẹ wo màmí, èmi ti fẹ́ máa lọ. So màmá pè é tó bá ṣe jẹ́ àbúrò.
Máa lọ
Ẹ̀gbọ́n
Ok.
Wọ́n tún ti gbọ́ ọkọ̀ lọ́wọ́ rẹ padà náà.
Àmì mà, àmì mà.
aṣá lọ ṣàbọ̀ wórówó bí kẹ̀kẹ́ tó bàjẹ́.
Nǹkan burúkú ni o. Ẹ̀yin màmá, mo fẹ́ pè yín sákìyèsí kan.
Pẹ̀rẹ̀ ṣàkíyèsí.
Nǹkan burúkú ni kí wọ́n kí sí ọmọ bọ́ lọ́wọ́ ọmọ lójú ìyá o. Kò dáa kí nǹkan ọmọ bàjẹ́ fọmọ lójú ayé òbí rẹ o. Ní tí ń bàjẹ́ fọmọ yín yìí tẹ́ ẹ̀ fura o.
Yóò bàjẹ́ fọmọ ẹ̀ bó bá jẹ́ pé.
Èkè é ṣèpè àkíyèsí ni sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wo ilé ṣe yìí, ó ti di ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti mọ̀ tí wọ́n ti gbà lọ rẹ̀ lẹ́nu ìgbà tẹ́ ẹ kó débí. Tí bá ń bá lọ báyìí kò da ẹ mójútó o. Nígbà tó lọ́hùn tí ì pé ẹ kú ẹ mójútó o. Tó ti yé yín, tẹ́ bá mójútó léyìn tó bá là tó lu lélẹ́yìn inú fi là.
ẹ mójútó ara yín, òun rè pink rè lórí black, alásọjáàmù.
Àyìndé, Àyìndé, àbí kí ni wọ́n ń pè ẹ́?
Màmá, ó kọ̀ mí náà nù.
Ta ló fi ṣe ẹ́? Kémi àti àtàwọn òbí tó bí ẹ kájọ lọ bẹ̀ wọ́n. Torí pé ọ̀rọ̀ ẹ yìí kì í ṣojú lásán. Tó bá wá jojú lásán, á jẹ́ pé òun mú nǹkan kan, nǹkan yẹn ò bá ẹ lára mu. Jọ iṣẹ́ kí ni wọ́n ń ṣe gan-an náà mo fẹ́ mọ̀.
Ṣé mi GM ni ẹ sáré pé mò ń jí láàárọ̀, mò ń lọ bí iṣẹ́, mò ń dé lálẹ́ ni.
Aṣọ́gbà, aṣọ aṣọ́gbà ló wọ̀ yìí.
Kì í ṣaṣọ́gbà.
No gate man ni màámi.
Bẹ́ẹ̀ni, sọ̀rọ̀ àwọn ọ̀ríjínà èèyàn tán tó ń ṣe iṣẹ́ tó ń gbénú èsì, àwọn kì í wọ̀yà ó bàbá bàtàn Sàámú tẹ̀lá gbígbéda tó gbélé ra wọn.
Ṣe rí i pé mo ti pè yín sákèsí ní ìsinsìnyí mo ti jẹ̀bi. Nítorí mi sì ń wò ní pé bóyá ẹ ti dàgbà ẹ mọ ibì kankan mọ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹ kàn pé bóyá mo ga lásán ẹsẹ̀ mi gún o. Àwọn ibì kan bẹ tẹ́mi lè mú yín lọ lọ́yọ̀ọ́ tó jẹ́ pé tẹ́ bá tẹ́nu ọ̀rọ̀ ọmọ yín lẹ́ńbẹ̀ ọ̀dọ̀ òkìkí ifá ọ̀nà ó sì fọmọ yín ọ̀nà ọ̀là fún ni. Ṣé bàbá yín ṣe iṣẹ́ ẹ̀yìn àtúndé tètè wáyé fọmọ yín? Àtúndé tètè wáyé ló kọjá kó dúdú àlọ́jọ́ tí bàbá bàwọ́ dè sálọ ayé ọmọ yín ọ̀là yóò lù tẹ́ fi kú ni tẹ́yìn kọ́ ọmọ gbádùn inú ọ̀la.
Ṣọ́ sọ fún mi, ọ̀là yẹn èèwọ̀ ló jẹ́ fún ọ láti là,
Kì í ṣe wọ èmi ti ṣe lẹ̀ ó kú kó píìkì ni.
láti là láti lu.
Ó kú kó píìkì ni èmi ti ṣiṣẹ́ lẹ̀.
Kò yẹ kí wọ́n là pé ó ran àwọn òbí tiẹ̀ akúṣẹ̀ tó ń fi gò lọ́ta.
Pé mo pè yín sákèésí, mo ti jẹ̀bi.
Màámi, bọ̀bọ́ yìí ò gbádùn. Ẹ jẹ́ á máa lọ.
Tiẹ̀ là ń ṣe à ń gbòòrò mọ́ díẹ̀ rẹ lọ́wọ́ kú ní ojú wọn lákìtàn lọ́jẹ̀.
Mọ́ta rẹ̀.
Màmá, ṣé
Ọmọ gbé fúra.
Ẹ jọjẹ.
mo ti jẹ̀bi pé mo pè yín sákèésí?
Tó rẹ̀yìn.
Ó lè ní sẹ́, àná lè ní. Ó dàgbà yín ni bàbá sàlẹ̀ wọn àbí? Ẹ̀yin ni bàbá sàlẹ̀ wọn. Ó yá wàá jẹrẹ máa gbé bọ̀. Ẹ wo, èyí láyé máa bàjẹ́. Ó yá, ẹ wá, ẹ gbé sí.
200 leléyìí o. Tomato 200, but máa fún yín ní mẹ́ta 500.
Wàhálà ti wà, wàhálà ti wà o. Mo jẹ́ ń bọ́ ọ̀sán ní wọ́n ti fẹ́ tu táyà sọmọ yín lọ́hùn ẹjọ́ ń tọrọ wàhálà ti wà, ẹjọ́ ń tọrọ Ọlọ́run. Ọmọ wàhálà ti wà. Ọmọ wà. Mami.
Yé, ẹ gbà mí, ẹ gbà mí.
Ó lè lélẹ̀ ìjàre, iná máa bọ̀ sí ayé máa bàjẹ́. Ó lè ní wèrè, ó lè ní. Ṣètìrì bóyá máa jókòó nìyẹn o. Ṣáyé òun ló ń sọ fún yín yẹn. Bàbá yìí ni bàbá sàlẹ̀ olóògùn ní yìí ni. Ó lè ní jàre. Ó lè ní sẹ́rí ẹ máa gbọ́ ẹ kó máa pọ̀ létí yín ó lè ní. Wàá jèrè pàdé mi. Wo bàbá títí rẹ́ lòmí ọkọ̀ tó fún mi. Ó lè ní. Ó yá. Ó lè ní kó máa tún lọ ayé máa bàjẹ́. Ó yá. Ó lè ní aláyé bàjẹ́. Ó yá bí yóò ayé ládùúgbò yìí. Gbogbo olè tó bá ti a máa sún bí báyìí. Àìlè.
Yé, Jídé o, Jídé o, wá dìde dúró báyìí kó wá ṣèdájọ́ fún gbogbo àwọn tí wọ́n purọ́ mọ́ ẹ. Tó bá jẹ́ lóòótọ́ ló jalè, kó jóná ìgbé. Àmọ́ tó bá jẹ́ pé rán ni gbogbo àwọn tó náwó nínú kọ́jú ẹ lọ tí wọ́n rán ẹ lọ sọ̀rọ̀ àpàpàǹdodo tó fi ẹ pa mí lẹ́kùn. Báyọ̀ máa sun wọ́n gbẹ̀yìn ayé wọn tìrantìran tẹbítẹbí. Báyọ̀ fi ẹ pa mí lẹ́kùn yìí. Báyọ̀ máa fi wọ́n pa àwọn òbí wọn lẹ́kùn. Jídé.
Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni ooo, ọ̀rọ̀ ìtàn ni ohun tá a bá ṣe lè ní o.
Màámi, mo ti fẹ́ máa lọ sọ́jà, ṣé máa jókòó sínú ṣọ́ọ̀bù àbí ẹ wà òkè bẹ́ẹ̀ ṣe wà? Ẹ wá lọ sínú ṣọ́ọ̀bù náà. Ẹ́ ó dáa.
Ọ̀rọ̀ ìtàn ni yóò di lọ́la o.
Ẹ tún ti bẹ̀rẹ̀ wèrè nínú ilé yìí o.
Ẹ bá jẹ́ ká ṣe rere o.
Ẹ tún ti bẹ̀rẹ̀ wèrè o. Fatima! Fatima!
Torí ẹni kọ́ ò torí ọ̀la ni.
Fátímà etí ní òde o, ẹ bá tàbí lè ṣe yọ kó tó di gòbé o.
Kí láriwo wèrè?
Kó tó di gòbé o.
Kárídì òdodo
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ta ni gbé olórí burúkú ń gbà.
dájú.
Tó fi jẹ́ pé ojú wíńdò tèmi ní aṣọ di làtẹ̀ rẹ̀ tí lọ́ọ́ yàgbẹ́ bẹ́ẹ̀.
Ó ṣe ọmọ bẹ̀rẹ̀ question yìí lọ́wọ́ mi. Báwo máa ṣe yàgbẹ́ sójú wíńdò àmójá òbó lójú ẹ̀?
Ọ̀sán pé ọkọ lọ sùn bẹ́ẹ̀.
Wọ́n fi mí lè jàre, ó ṣàárọ̀.
Dákun gbàjẹ́ bá wà ṣe wọ́, ṣé irú ìyá yìí lásọ pé ọ̀nà sùn sínú làtẹ̀ ni? Àbí kí ni ọ̀dọ̀ ọ̀dọ̀ wèrè?
Bí wọ́n. Bí wọ́n.
Bọ̀dá Àyìndé, irú ọ̀rọ̀ kàtìkàtì wo nìyẹn? Ṣe máa ní màmí lọ yàgbẹ́ sójú wíńdò, irú nonsense wo nìyẹn? Mi ò like ẹ̀ o.
Èyí sọ pá wọn, mò ń fi ọ̀rọ̀ béèrè lọ tẹ̀ ni pé sáwọn láwà sọ pé wọ́n lọ yàgbẹ́ sírú bíbẹ.
Ẹ má máa fi rọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lọ̀ wọ́n mọ́, mi ò like ẹ̀.
Ta ni pé olórí burúkú ò lè gbọ̀n, ta ni ò lè sùn tí ó gbọ̀n bẹ́ẹ̀.
Ìwọ náà lọ kó jáde lọ kó tó bá ti rẹ́ni tó yàgbẹ́ jàre, ó ṣàárọ̀.
Gbogbo ẹni yòówù tó bá rí kọ́ yàgbẹ́ bẹ́ẹ̀. Tọ́ba bí gbọ́ ọmọ.
Màámi.
Sọ́tán. Sọ́tán, ebo ní yàrá kọ́ ló sùn bẹ́ẹ̀. Kó tó sẹ̀kẹ́ bí ẹ̀ ń pọn mi sí. Wọ́n má jẹ ní sùúrù wèrè tó jójú wíńdò rẹ ní oṣù sí sọ́ọ̀bọ̀ra mọ́ ni.
Ó ṣàní para àwọn òyà.
Èyí tó wá sẹnu dúdú bí ìdú ẹyẹ yìí, ìwọ̀n sọ fẹ́ mi pé ṣé yóò òun lọ́wọ́ sùn bẹ́ẹ̀, wọ́n kọ́ ni oṣù bẹ́ẹ̀.
Bọ̀dá Àyìndé, ẹ má bínú, má lọ kó.
Kọ́ wọ́n bẹ́ẹ̀ ṣe lọ kó. Ìyá, ẹjẹ́ lè yọjá kọ́kọ́ su àtìgbẹ̀yìn su yín o. Ẹ lè sẹnu dúdúdú bí ẹni olóyún ojú kẹ́ wá máa lọ yàgbé lórí burúkú sójú wíńdò lójú wíńdò. Ìgbẹ́ yín rè ó kí pọ́pọ́pọ́ bí ìgbẹ́ wèrè báyìí ni. Ọmọ yóò mọ fún yín ló ja wèrè jẹ́ mọ́ lọ sùn tí ó fún.
Ó ti tó, ó ti tó,
Ó jọ wèrè wo. Ẹ tún su ẹ tún lọ sùn
wọlé lọ, ó ti tó. Ẹ̀yin náà máa ṣọ́ wọn, ẹ máa ṣọ́ wọn, ẹ máa ẹ.
sẹ́ẹ̀rí tẹ́ẹ̀bá wá bẹ́ẹ̀ ṣe lọ kó ìgbẹ́ ìlọ̀wé eru gbóná sí ni.
Ó ti tó, wọlé lọ jẹ́lẹ̀.
Ìdí ìyàwó sọ pé yìí. Àjọ kò mọ́ lóore.
Màámi, ó ti tó, má lọ kó. Ẹ̀yin náà bá ti má yàgbẹ́ síbẹ̀ yẹn. Ẹ má kì í mọ́, má lọ kó. Ó ti tó. Ó ti tó.
Èpè tí yà ìṣe ó máa ja ọmọ yín. Tí n bá fi ẹnu mi gé obì fún yín, ẹ má gbà á. Àmọ́ tí n bá fi bá yín sọ̀rọ̀, ohun tí akúwárápá bá sọ, òde ọ̀run ló ti wá. Ọmọ yín á jalè débi wípé á jà láti ìlà oòrùn dé ìwọ̀ oòrùn. Ẹ wò, á jalè láti ìlú kan dé ìlú kan ni.
Ẹ wo bàbá, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ arólé mi ni, àkọ́ṣẹ́ igi mi ni, ẹ jọ̀ọ́.
Ẹ wò bí á jalè débi wípé wọ́n fẹ́ lè fìbọn pa.
Ẹ ṣe rí ibi tẹ́ bá dé yẹn, ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ má bínú. Arólé mi ni o, àkọ́ṣẹ́ igi mi dẹ̀ ni. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ gbà mí, ẹ gbà mí.
Ìyá wa,
Mo ń gbọ́.
àtúnṣe wà, ọ̀nà àbáyọ sì wà. Àmọ́ ọ̀nà àbáyọ kan tó wá wà, òun ni wípé tẹ́ ẹ bá ti lè gbà láti fi orí gbé èpè tí wọ́n ti ṣẹ́ fún ọmọ yín, ẹ ó jalè fún odidi oṣù 3. Ìyẹn ní kọ́kọ́ o. Ẹ ò sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan ohun tí ó ṣẹlẹ̀
Ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Nǹkan tẹ́ kọ́kọ́ sọ yẹn ó ti kà mí láyà. Máa jalè.
fún odidi oṣù 3.
Èmi Àbíkẹ́, olè.
Tẹ́ ẹ bá wá lè ṣe, á jẹ́ pé ẹ fẹ́ fojú sunkún ọmọ nìyẹn.
Mi ò ní fojú sunkún ọmọ.
Tẹ́ ẹ bá wá fẹ́ bẹ́ẹ̀, ẹ já olè fún odidi oṣù 3.
Mi ò ní fojú sunkún ọmọ.
Tẹ́ ò lè gbọ́dọ̀ lanu sọ fún ẹ̀dá alààyè kankan.
Ẹ dúró náà bàbá, olè yẹn ṣé lábẹ́ ilé mi? Kò sẹ́ni tó máa mọ̀.
Ẹ mọ̀ nǹkan tó ń pè ní ìlà oòrùn síwọ̀ oòrùn. Ẹ jà káàkiri àgbáyé ni.
Àmútẹ́.
Ẹ wá gbọ́, ọmọ yín ò sì gbọ́dọ̀ kúrò ní àkàtà yín. Tó bá fi lè jáde, ó léwu.
Irú àdánwò wo lélẹ́yìí ẹlẹ́dàá mi? Onílé ọ̀rọ̀ náà ni mí, báwo ṣe máa máa jalè?
My God. Bọ̀dúnrún, kí ló dé tó o ṣàlàyé gbogbo nǹkan yìí fún mi? Èmi àti ẹ̀ẹ́dẹ̀jọ́ ń gbénú ilé.
Mo ní kí n máa sọ fẹ́ anybody.
No, okay, fine. Agree kan sọ pé kó má sọ. Kó tó dé level kan ní ò gbọdọ̀ sọ kọ́kọ́ fún nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ gbàràgbàrà. Èmi tí mo jẹ́ bàbá ọmọ mi ò mọ anything nínú ilé. Àbí wọ́n gbọ́ sí ni?
I'm sorry, ẹ má bínú.
Yes sir, ṣe rí májẹ̀mú ó kéré o, ṣùgbọ́n ó lágbára. Ṣe rí wọ́n ní kán má sọ, wọ́n gbọ́dọ̀ sọ. Nǹkan tá à ń pè májẹ̀mú nìyẹn.
Ah, Ọlọ́run bá ọ. My God.
But Ṣé ibi tí ẹ ti lè rí ìyá arúgbó yẹn ṣe mọ̀?
Tí n bá dé agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tí n bá béèrè ìyá yẹn, wọ́n á bá mi tọ́ka lé ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni. Tọ́n bá lè bá yín tọ́ka lé ìyá yẹn jáde, tẹ́lẹ̀ rí ìyá yẹn, tí ìyá yẹn gbàdúrà fún yín, tó dẹ̀ gbàdúrà fún ọmọ tá à ń sọ yìí, ó ti tán. Èyí tó kù, a kò máa máa fàdúrà jagun.
Jẹ́ ká wá wọn lọ.
Ẹ á máa tẹ̀lé, máa tẹ̀lé.
Ẹ ṣé. A máa lọ.
Pé tí wọ́n bá ti rí màmá tí ó bí ọmọ tó ń sọ yìí lẹ́ ń sọ yẹn,
Bẹ́ẹ̀ni.
kó ṣàdúrà fún ọmọ àti ìyá ẹ̀, everything is over.
Ṣàdúrà fún wọn. Nítorí ẹ̀ mo ṣe sọ pé tá a bá ti rí wọn lọ́rọ̀ ṣe sọ.
Ẹ jẹ́ wá wọn lọ. Ẹ jọ̀ọ́, máa wá wọn lọ.
Èmi gan tẹ̀lé, máa tẹ̀lé lọ.
Ṣé ọ̀rẹ́ mi ṣe?
Máa tẹ̀lé lọ torí pásítọ̀, ọ̀rọ̀ yìí le ju bẹ́ẹ̀ ṣe ń ròyìn lọ. Ah, ẹ wò, ká ní mo mọ̀ pé dádì máa wà lórí ìjókòó lẹ́ni, mi ní tẹ̀lé wá síbí báyìí. Ẹ wò, irú lòun ò tẹ́ rí àfìgbà tóun dókè mẹ̀sì. Nínú ọ̀rọ̀ yìí, tẹ́ bá mọ iye insult tí mo ti gbà. Wọ́n ní mo lọ jí fóònù lọ́dọ̀ MC Olúọmọ.
Má bínú, má bínú ọ̀rẹ́ mi, I'm
Can you imagine?
Ẹ má bínú, my sister, let me put it that way.
sorry.
Ẹ má bínú. Kò sẹ́dá tó lè ṣe láyé.
I'm sorry.
Pásọ̀, mo ń wọ mi ò wọ bí ẹ̀pà lórí.
Yes, sir.
Nígbà tí iṣu ìyàwó mi ṣẹlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní wọlé ọlọ́tí káàkiri. Orí mi fẹ́ yí ọlọ́mọdé wa lórí rú. Ju gbogbo ẹ̀ lọ, ẹ má bínú. Now, ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ lọ báyìí nísìn?
Yes.
Ẹ fẹ́ wá ìyá yẹn lọ.
Ẹ ká máa lọ báyìí.
Do you want to go?
O ṣé ọkọ mi.
It's alright. All right.
Kò sí wàhálà, Ọlọ́run á ṣe ìyá yẹn ní rere fún wa.
Nítorí àṣálẹ́ wa, ẹ jẹ́ ká rí di òkodoro dájú.
Ẹ mọ́ ṣe jójó ẹlẹ́lẹ́yà dọ́dọ̀ àwa o.
Ká tó máa ṣe ìdájọ́.
Ibi ẹ̀gbá mọ́ làdé ni ẹ jóde. Ẹ mọ́ ṣe jójó ẹlẹ́lẹ́yà dọ́dọ̀ àwa o. Ibi ẹ̀gbá mọ́ làdé ni ẹ jóde. Ẹ mọ́ ṣe jójó ẹlẹ́lẹ́yà dọ́dọ̀ àwa o. Ìyá nísìn, ìgbà tó ní akakọ́ mọ́dọ̀ bẹ̀ fóun. Ẹ rọra mọ́, ẹ rọra mọ́, ẹ lẹ́ mọ́. Ṣé à ó ti yé mi? Ẹ fẹ́ kàga. Ó sì dùn mí. Èyí tó wà nílẹ̀ ta lè fi ṣe bíi sáńpùlù yìí sí làwọn tó ní sẹ̀sẹ̀ wá kó Tàfá Estate gan ní ẹ kó lọ.
Ẹ káàsán.
Ẹ ká sọ. Ẹ̀yìn mo ti mọ irú èyí tí mo lè kàn fẹ́ yín. Ṣé bí ọ̀tọ̀ọ̀tọ̀ nílé yín? Oní dọ́bù la lè kàn fẹ́ yín. Sẹ́rí tí n bá kan dọ́bù fún yín, kò sí bẹ́ẹ̀ tí lè sọ pé ẹ ní àǹsì tó tẹ́ bá kó lè kò ní lọ lẹ̀ bọ̀rọ̀ á dọ́bù fóòmù ẹ̀ ní.
Ẹ wo ìyá alátàlà wá béèrè àwa ṣe chair.
Ẹ àti dé ilé wọn, wọ́n ní ọmọ wọn wà lára wọn bí báyìí.
Ìyá alátàlà. Ẹ ọ̀nà ọmọ wọn ń gbé bíbá ẹ.
Ìyá aláta tí wọ́n lọ́mọ ẹ̀ ń bẹ́ ń bí.
Ẹ ẹ.
Sọ́tàn mo ti ń dúró de irú ọjọ́ òní tẹ́lẹ̀ náà torí rẹ mo fi mọ̀mọ́ bá gba ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ṣé bówó nápó tí wọ́n jẹ yín náà ni kò sí wàhálà. Ọmọ ìyá aláta bọ́ta bọ́ta má bọ̀ má bọ̀ má bọ̀. Mo ti mọ̀ ọmọ pé irú ọjọ́ òní yọ ṣẹlẹ̀ yìí ti ń bọ̀ ṣe é sáré torí Ọlọ́run ẹ má tì mọ́ láàfin o.
Bọ̀dá Àyìndé, ṣó ń fariwo ṣe yín ni? Reason tí mo ṣe ní kẹ́ má gba ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ ìsọ̀ mi lélẹ̀, kí ni gbogbo wàhálà yìí?
Àti ìyá má bínú àti ìyá àjẹlówó ni adé yìí
Àǹtí, ẹ káàsán ma.
Ẹ ra ẹ ra ẹ ra.
ẹ̀rọ ẹ súnmọ́.
Ẹ jọ màmá lábẹ́rẹ́.
Mọ́mì mi.
Ẹ
Yes, wọ́n ní ọmọ wọn wà níbi àti délé yín lọ́wọ́n.
àti délé ti tẹ́lẹ̀ wọ́n ní.
Lóòótọ́ ni ṣe rí ẹ lóòótọ́ ni òun ni ọmọ ìyá aláta ń tòótọ́ àmọ́ ṣe rí kété tí ìyá rẹ̀ ti kú tán báyìí.
Ẹ má worry, ẹ má worry.
Wọn ò mọ nǹkan tó ń sọ. Ẹ àǹtí mọ́mì lábẹ́rẹ́.
Madam, mọ́mì mi ti kú.
Ó tó gẹ́ báyìí ó tó gẹ́ òsàbọ̀ bá ti lè gbè mí ó ṣe mí bọ́ bá ṣe bá mi ni só ti yé yín màmá ẹ̀yin mo wá rí ṣe rí mo ti pe láńlọ́ọ̀dù mo ti ṣàlàyé fún un mo nínú ká ẹ fi léyìí lẹ̀ fún mi àbí kí n fi léyìí lẹ̀ fún yín kí wọ́n fọwọ́ mú kan só ti yé yín mo fẹ́ wá sọ́gbà yín gangan lójú kọ́mọ́dà bí èpè bọ́yá èmi ẹ̀ sàké kàkàkà lójú ọlọ́rọ̀ nínú ká ẹ fi léyìí lẹ̀ fún mi àbí kí n fi léyìí lẹ̀ fún yín ẹ̀yin gẹ́gẹ́ mú kan nísìnyí kí n tó lọ dìsáàdì fún láńlọ́ọ̀dù. Màmá Ẹ̀yin mọ̀ bá sọ̀rọ̀ kí sáà kò tẹ́ mọ̀ sún rògbò. Màmá. Ẹ fún mi. Fún mi. Mọ̀bọ̀ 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 mọ̀bọ̀.
Kí ló dé?
Mírẹ́kù máa ń ṣẹlẹ̀ ń bí. Mírẹ́kù máa ń ṣẹlẹ̀ ń bí. Màmá rẹ̀ máa ti fọwọ́ ti gbìyànjú gbàgbé. Màmá.
Irọ́ màmí. Màmí.
Iná lílá iná lè yá wà jù nà.
Ayé mi o.
Ọ̀dọ̀ rẹ láti wá lọ́wọ́ lápadà sí.
Bá mi wò wọ́n, bá mi gbé wọn.
Ìyá ti kú fúnra wọn.
Kú.
Wọ́n ti kú fúnra wọn ẹ bá rẹ̀.
Wọ́n ní nǹkan tó yẹ ẹ́.
La ilaha illallah Muhammadu Rasulullah. Bàbá tó yíyá ìyá rẹ̀ ti kú wa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Kí lẹ sọ?
Ìyá rẹ̀ ti kú. Apatẹ́sán lọ́pàá ìyá rẹ̀.
Ok, kí ló sọ pé kú?
Wọ́n ti kú. Ẹ̀gbọ́n mi kan tó ṣaláìsí ló dá rònú sí wọn lára. Àdẹ̀dú títí títí bọ́ ẹlẹ́mìí gbà á.
Yé!
Ṣé mo parọ́ ilé mọ̀ tán yìí? Ẹlẹ́mìí kọ́ ló gba àwọn ará àdúgbò ní ẹgbàá o.
Ọ̀rẹ́ mi.
Ṣé ẹ rí ẹ̀yìn? Ẹ̀gbọ́n títí ẹ̀ ńlọgárọ̀ ọlọ́sà.
Kò sọ́nà mọ́.
Wọ́n kẹ̀gbọ́n rẹ̀ mọ́lẹ̀, wọ́n sún láàyè ni. Ọ̀gárọ̀ ọlọ́sà gidi lẹ̀gbọ́n rẹ̀ tẹ́ ẹ rí tọ́ mẹ́nu bà wẹ́rẹ́ tẹ̀ ń wò wọn. Ìgbà tó lọ rọ́ọ̀bù tó gbọ́kọ̀ mẹ́ta.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀.
Ṣé mo ṣàlàyé ntẹ́gbọ́n rẹ̀ gbé fún un? Ìgbà tó gbọ́kọ̀ mẹ́ta tó ti yé yín. Ìgbà tó wá lọ rọ́ọ̀bù odidi báńkì, ibẹ̀ làwọn ti mú wọ́n sún ni. Wọ́n sún tó wáyé sórùn báyìí ńgbà wọ́n sún tán. Ìrònú rẹ̀ lọ́pàá ya wọn. Wọ́n ti kú. Ìyá ti kú.
Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni.
Ìyá ti kú tipẹ́. Ìyá ti kú tipẹ́.
Ṣé kò sì máa mọ́mì kí ló ṣe? Ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ ní sùúrù yóò san díẹ̀ díẹ̀. Sórí mọ̀jẹ̀ ń tọ́ iye tí ìyá rẹ̀ jẹ́ àwọn eléyìí pọ̀ o. Kó tó mú géńdé alábíàmọ́ kó tó bẹnu jẹ́ tó báyìí owó tí ìyá rẹ̀ gbà pọ̀ o. Má bínú, ṣé ìyá rẹ̀ ra lẹ̀ síbì kan tó jẹ́nu rà tí ń ṣe foundation rẹ̀ kó tó kú ni.
Ẹ wo bíbá ẹjọ́ olórí burúkú tẹ́ ẹ rò títí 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 tó fi gbaṣẹ́ gate man lọ́wọ́ yín tẹ́ ẹ fi di kápẹ́ńtà ọ̀sán gangan nìyẹn, ẹ múra sí ó ń bá yín lọ.
Ẹnu rí ò ní rọ èbí mi ń bọ̀ bẹ̀ wọ́n pé káwọn tí ọmọ sálángá ni sórí bí ọtí lọ ẹkún alábíàmọ́ máa lé tó bá padà wá jẹ́ bẹ́ẹ̀ wá gbé ọ làtẹ́ni wọn tí ọmọ kó tó sorí fúyẹ́ bí kankan ìbò àbọ̀ bẹ́ẹ̀ yẹn nísìnyìí.
Ìṣòro ayé yín ìṣòro ayé yín.
Wàhálà àti tiẹ̀ Mọ̀ọ́ràn ìyá rẹ̀ jẹ gbèsè jẹ gbèsè tẹ́ ekú ni ìwọ mẹ́yọ̀ kan ṣoṣo tó tún kú náà ìwọ náà tó gbégbá ta ẹ bá yẹ kó jẹ̀dí wọ̀ káwé díẹ̀ bọ́yọ́ Ọlọ́run lè sọ pé kó.
Òtígí tí ń bẹ lójú rẹ̀ yọ̀yí náà ìwọ alágbọ̀rọ̀ dùn ká má bà dá ẹ lẹ́jọ́ má ṣe dání lẹ́jọ́ o.
Kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe. Ṣé rí ẹni tí ó yan àyànmọ́ tí ò dá látọ̀run? Ó ń délé ayé, ó ń gbàdúrà, àdúrà ń yí padà. Àìbèlè ń tà sí ẹni tá a ṣépè fún tàbí tá a sọ̀rọ̀ òdì fún.
Nítorí pé ọ̀rọ̀ ìtàn ni.
Ṣé rí Bíbélì wípé látètèkọ́ṣe lọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ yẹn. Tá bá ti lè gbàdúrà, tá lè má gbàwẹ̀ lóòrèkóòrè, gbogbo àyànmọ́ burúkú á yí padà sí rere. Abẹ́ ẹ̀ nígbàgbọ́ ni. Ẹ bá nígbàgbọ́, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀rọ̀ ìtàn ni ooo, ọ̀rọ̀ ìtàn ni ohun tá a bá ṣe lè ní o. Ọ̀rọ̀ ìtàn ni yóò di lọ́la o. Ẹ bá jẹ́ ká ṣe rere o. Torí ẹni kọ́ ò torí ọ̀la ni. Kárí di òdodo dájú. Kádẹ tó máa dání lẹ́jọ́. Ẹ má fi ìdájọ́ sọ́wọ́ ara yín. Nítorí àṣálẹ́